ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نحن بالله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاه ومنصب. كل من رام لنا من قريب وأجنبي سيفنا فيه قولنا حسبنا الله والنبي. سيفنا فيه قولنا حسبنا الله والنبي. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم
النصير. أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد
صلى الله عليه وسلم
وعلى آله وسلم.
آمين.
Ọlọ́run tó ní wá asádìyẹ.
Asádìyẹ.
Ọlọ́run tó ní wá asádìyẹ, gbogbo ọ̀nà táṣetánì lè gbà fi wá borí èṣù pẹ̀lú ète wọn.
Fi wá borí èṣù
pẹ̀lú ète wọn. Fi wá borí èṣù pẹ̀lú ète Ọlọ́run gbà wá mú ká má ṣubú.
wọn. Ká má ṣubú.
Sàtí àgbà wá mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú
ká má má nira.
Ọlọ́run gbà wá mú
ká má má níyẹ níyẹyẹ lé ayé wa kalẹ̀.
Ayé wa kalẹ̀.
Irọ́ nírọ̀ àdàbà rọ̀ wá lọ́rùn.
Àmín.
Aṣọ lékeleke kì í dọ̀tí, ìgbésí ayé àwa kó má dojú.
Ìgbésí ayé àwa
kó má dojú rú. Ìgbésí ayé àwa
kó má dojú rú.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn ará alẹ́ ànábì, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lànà gìgísẹ̀ rẹ̀. Ọlọ́run, tó bá ti ń kẹ́ wọn, tó ń gẹ̀ wọ́n, má gbàgbé àwọn èèkàn nínú ìlú wa, nínú Ìsìláàmù, àwọn alọ́mọ́lẹ̀ gbàgbé ara wọn náà ni bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe
Rahimahullah.
àti gbogbo àwọn tó jọ bẹ́ẹ̀ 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 tí wọ́n gbógo Ìsìláàmù lọ́wọ́ títí tí wọ́n fi filẹ̀ ṣaṣọ bóra. Ọlọ́run, má gbàgbé bàbá tó bí mi, má gbàgbé bàbá tìyẹ náà, má gbàgbé ìyá tó bí ẹnì kọ̀ọ̀kan wa, má gbàgbé àwọn olóore wa, má gbàgbé àwọn olùkọ́ wa. Ọlọ́run, bá wa pa wọ́n pọ̀ kẹ́, ṣekú ń sinmi fún wọn, sísàárè wọn lábàtà lìjánná. Ọlọ́run, báwọn kan bá ń lọ bẹ́ẹ̀ làwọn kan ó tún máa dé.
Allah.
Gbogbo àwọn tọ́lọ́run tó wá fi rólẹ̀ fún wa, tí wọ́n tó wá jẹ́ ìkàn, tí wọ́n ń bẹ lókè iyẹ̀pẹ̀, Ọlọ́run, má fi nǹkan kan ṣe wọ́n.
Àmín.
Má fara ni wọ́n, má dààmú wọn, má fìtínà wọn. Gbogbo ẹni tó bá ti dúró ní dúró pé Ìsìláàmù kò ní relẹ̀, yóò máa ga sí ni. Ọlọ́run, wàrà fa'anahu makana aliyah, wàrà fa'anahu makana aliyah. Bẹ̀rẹ̀ látorí gbogbo àwọn ọmọ bàbá, látorí Alhaji wa Haji Zakariya àtàwọn àbúrò rẹ̀, ọba tó lágbéga ṣàgbéga fún wa, ọba tó lágbéga ṣàgbéga fún wa, warafana humakana aliya.
ورفعناه مكانا عليا.
Bẹ̀rẹ̀ látorí dọ́kítọ́rù wa Sheikh Abdulrahim Sani Shitu Sani, fi kan gbogbo àwọn elétò amóhùnmáwòrán Sunna TV àti gbogbo àwọn tẹkinísíẹ̀ wa, àwọn journalist wa. Ọlọ́run, iléeṣẹ́ náà, warafa'nahu makanan aliyya.
ورفعناه
Makana ali. Gbogbo àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn ṣùyúh, àwọn dòkítọ́rù tí wọ́n ń kọjá gbabí, tí wọ́n ń fún wa lóúnjẹ mí, tí wọ́n ń fún wa nímọ̀ tán tọ́ wa sọ́nà, warafa'nahu makanan aliyya
ورفعناه مكانا عليا.
Báwa náà bá wà nínú ilé wa tá a ṣí Sunna TV, tá a ń wò ó, à ń gbé ògo iléeṣẹ́ náà ga ni, a sì ń fẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa ga sí ni. Ọba tó lágbéga ṣàgbéga fún gbogbo wa, ọba tó lágbéga.
Ṣàgbéga fún
Ojú tó ń wò wá, etí tí ń gbọ́ wa, ọba tó lágbéga ṣàgbéga fún gbogbo wa, ọba tó lágbéga.
Ṣàgbéga fún wa.
Ǹjẹ́ a kí gbogbo wa pátá látòkè délẹ̀, àtẹni tí mo mọ̀, àtẹni tó mọ̀ mí, àtẹni tó yẹ kí n dárúkọ lójú òpó yìí, àti gbogbo jàmá wa látòkè délẹ̀ pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ǹjẹ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tèní, a máa sọ̀rọ̀ fúnra wa lórí ẹ̀là hasadu.
Alhassadu. Haqiqatuhu wa dawaihi wa hutruhu wa ilajuhu.
Bá a bá pé ẹ̀là hasadu lọ́dọ̀ àwọn Yorùbá, nígbà tí wọ́n tu tu tu, wọ́n ní ìlara ní ń jẹ́ bẹ́ẹ̀, ìlara. Bá a bá pé ìlara, Yorùbá ló wí bẹ́ẹ̀, ìlara kẹ́ni mọ́nì kéèta kéèrò. Subhanallah.
Alhamdulillah.
Àìsàn yìí ó jẹ́ àìsàn kan tó ṣe wípé mo fẹ́ lè sọ wípé ara ta ni ò sí.
Allah.
Ṣùgbọ́n ó wá pọ̀ jura wọn lọ. Ó ṣe àìsàn lọ́dọ̀ àwọn kan, Ó wà fẹ́ẹ́rẹ́fẹ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Subhanallah. Wọ́n ní ká sọ̀rọ̀ nípa kèéta, ìlara, kẹ́nimọ́nì, pàápàá ohun tí ń jẹ́ bẹ́ẹ̀.
Allah. Khulqun damimun.
Nínú tá a máa sọ nípa pàápàá ohun tí ń jẹ́ kèéta, á tún mọ́ wá sọ kí ní ń fà á tá a fi ń kèéta ara wa. Bẹ́ẹ̀ kí wá wá ní àwọn ìyà tí ń bẹ fún gbogbo ẹni tí ò bá mú ara rẹ̀ níbi kèéta. Kí tún ní àlàáfíà ọlọ́wọ́ láfi wòra wa sàn níbi kèéta kèéro. Ǹjẹ́ àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé
Khulqun dhamimun.
ìwà tá à ń pè ní kèéta yìí, ìwà kan ni tó ṣe wípé
Dhamimun.
ó dọ̀tí pípọ̀, ìwà kan ni tó ṣe pé ó burú pípọ̀, ìwà kan ni tó ṣe wípé ń sọ èèyàn di ẹni yẹ̀yẹ́.
نهى عنه الله عندما أمر بالاستعاذة من شر الحاسد إذا حسد.
Pàápàá jùlọ ọba mi àlékè ọlá ó mọ̀ nípa àmódi tí ń jẹ́ bẹ́ẹ̀, nítorí wípé àdámọ̀ ní fẹ́ dẹ́ ènìyàn. Ọlọ́run wá kọ̀ fún wa wípé à ń pe kinní kan, ìwà kan jẹ́ kèéta kèéro, ẹ má sún mọ́, ẹ jìnnà sí tefétefé. Ọba mi àlékè ọlá ó tún wá ní ká tún máa wá ìṣọ́ra, ká máa wá ìṣọ́rí nípa kèéta nínú gbólóhùn ẹ̀ tí ń sọ fún wa wípé.
أعوذ بالله من الشيطان الرجيم. ومن شر حاسد إذا حسد.
Qul a'udhu bi rabbin nas.
قل أعوذ برب الفلق. من شر ما خلق.
Allahu akbar.
ومن شر غاسق إذا وقب. ومن شر حاسد إذا حسد.
Wa min sharri
سات في العقد. ومن شر حاسد إذا حسد.
Èyí tá a fẹ́ lò ń bẹ̀ náà ni àyà tó parí náà.
Allah.
Òun náà ni wípé Ọlọ́run ní ẹ gbìyànjú o ní gbogbo ìgbà tẹ́ bá ti ń bẹnu ayé, ipò la gbé yín sí, ọlá la fún yín, ìmọ̀ la fi mọ̀ yín. Bá a bá fẹ́ fẹ́ yàwó, bá a bá rí yàwó fẹ́, ara ẹni tí ó kìí ta wa. Bá a bá fẹ́ lọ́kọ, bá a bá rọ́kọ ní, ara ẹni tí ó kìí ta wa. Bá a bá fẹ́ kọ́lé, bá a bá rí ilé kọ́, bá a bá fẹ́ bímọ, bá a bá rọ́mọ bí, bó o bá kàwé, bó o bá yè, àní gbogbo ohun tí ó ipò yòówù, gbogbo nǹkan kí nǹkan lóore tọ́lọ́hun lè ṣe fún ẹ, ó rẹ ni tí ó kìí ta rẹ. Wá máa fi gbogbo ọgbà fífi Ọlọ́run ọba fi wá ìṣọ́rí nínú kèéta. Ọlọ́run ló gbé kalẹ̀ bẹ́ẹ̀ fún wa.
ونهى الرسول عنه بأحاديث كثيرة.
Bákan náà, Ọlọ́run ọba bó ti ṣe kọ́ fún mi tó kọ́ fún wọn náà wípé ká má sí nínú àwọn tí ó mọ kèéta ọmọlàkejì wa, bẹ́ẹ̀ náà láṣáájú ẹ̀dá ànábì wa Muhammad
Sallallahu alayhi
òun náà tó wá kọ́ fún wa gba gbogbo ọ̀nà nínú àwọn àhàdísì tó ṣe wípé wọ́n pọ̀ lọ́jàrá tá a lè mọ kàtán. Ànábì ní ẹ má kèéta ara yín.
فالحسد إذا تفشى في أمتي خلق فيها التنافر.
Gbogbo ìgbà tí kèéta tó bá ti wọnú ìjọ kan, bá a bá kó jọjọ, tí kèéta bá ti wọnú ẹ̀ tá à ń kèéta ara wa, ó parí. Kèéta ni yóò padà dá sínú ìjọ náà èdè tí ò yédè. Bá a bá wà nínú ẹbí tá a kóra wa jọ nínú ẹbí tá a jọ ń ṣe pọ̀ ní ìṣepọ̀ tó dán mọ́rán, bí a bá ti bẹ̀rẹ̀ sí ń kèéta ara wa, ẹ rí wípé kayọ̀kayọ̀ ni ó máa ṣẹlẹ̀ nínú ẹbí náà. Wọ́n tà bá gùdẹ̀.
وتباغض.
Bákan náà, tí kèéta bá ti lè wọnú ilé kan, ẹ rí wípé ìbínú orí ó máa wọbẹ̀, á máa bínú ara wa.
وسوء العلاقة.
Bákan náà, àṣepọ̀ wa tá à ń ṣe tẹ́lẹ̀ tí ń dùn tí ń dán, ẹ rí wípé àṣepọ̀ náà yóò bẹ̀rẹ̀ sí ń kan, yóò bẹ̀rẹ̀ sí ń korò. Ọmọ bàbá tá a bá pé ọba kan nínú Bàbá kan náà ló jọ bí wa, kèéta ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá ti ń pé orogún nínú ilé láàrin àwọn ìyàwó tá a fẹ́, kèéta ní jẹ́ bẹ́ẹ̀. Bí kèéta bá ti wọnú kankan, ẹ rí i pé sàn ẹ̀ kò ní dán bó ti yẹ kó dán ní, yóò máa kan ni.
ليس من صفات المجتمع المسلم، لهذا ذمه الله ورسوله.
Pàápàá jùlọ kèéta tá a wá sọ fúnra wa yìí, kèérò kẹ́ni mọ́nì tí ń jẹ́ ìwà burúkú nínú ọkàn wa. Wọ́n ní kò dáa káfí, kò dáa, kò sínú ìròyìn tá a fi ń ròyìn mùsùlùmí òdodo.
إن شاء الله.
Kò sínú ìròyìn tá a fi ń ròyìn mùmíní òdodo wí ká mọ̀ wá ròyìn aláàjì, ká mọ̀ sọ pé aláàjì ó lẹ́sìn ṣùgbọ́n ó ní kèéta. Ah, wọ́n ní ó burú nínú ìròyìn.
لهذا ذمه الله ورسوله.
Pàápàá jùlọ ni Ọlọ́run ọba fi ṣẹ́bi lé aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad nínú gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀, òun náà ṣẹ́bi lé wípé ìwọ má sínú àwọn oníkèéta.
حقيقة الحسد.
Ah, ó wá fi ń sọ fún èmi àti ẹ wípé wa izkulna lil malaika, pàápàá jùlọ nígbà tí kèéta ó ti wáyé, ó ti wà látayé tó pẹ́.
الله.
Kèéta ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí mi o, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí tìyẹ náà. Kèéta ò bẹ̀rẹ̀ nítòsí ń bí. Wọ́n ní ká jẹ́ ká mọ̀ wípé kèéta ti wà látọjọ́ tó ti pẹ́ nígbà tí Ọlọ́run ọba mi àlékè ọlá tó ṣẹ̀dá baba ńlá wa Ádámà.
عليه الصلاة والسلام.
Wa izkulna.
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس قال أأسجد لمن خلقت طينا.
Jàmáà, nígbà tí Ọlọ́run ọba ṣẹ̀dá baba ńlá wa Ádámà, tó wá ń pa àwọn ọba ààfin àwọn màlẹ́kà láṣẹ wípé èyí tí mo dá yìí abara kan ní nínú àwọn ìkàn tí mi Ọlọ́run ọba tí mo fẹ́ fi rólẹ̀, ẹ forí balẹ̀ fún.
الصلاة والسلام.
Jàmáà, àwọn màlẹ́kà ti wà ṣáájú Ádámà, wọ́n wá wòra wọn, wọ́n wòra wọn, gbogbo wọn wọ́n forí balẹ̀, wọ́n forí balẹ̀. Èyí tó wá jẹ́ gbòógì nínú àwọn màlẹ́kà, apá kan àwọn àfáà wọ́n jẹ́ kó yé wa pé nínú àwọn màlẹ́kà ni wọ́n ní òun wá wo rẹ̀ títí ìgbéraga gùn ẹ́, ó jọ rẹ̀ lójú púpọ̀.
قال
Gbólóhùn tó jáde lẹ́nu ẹ̀lẹ́kẹ̀ náà ni wípé
أأسجد لمن خلقت طينا.
Ṣé èmi ò wá tẹríba ìrẹ́ Ọlọ́run, ṣé èmi ò wá feríbalẹ̀, ń wá tẹríba fún ihun tó dá lójú mi, ojú mi ló dá o. Àwa náà ló ránṣẹ́ pé kí a lọ mú, a lọ mú yẹ̀pẹ̀ ní erigun bí, ká lọ mú àmọ̀ lérí igun bí, tó fi wá dẹni tí ó dá Ádámọ̀ yìí. Ó wá ní kí èmi Ọlọ́run, kí èmi Ìbílísù kí n ferí balẹ̀ fún. Wọ́n ní kèéta ni o. Ipò tí Ọlọ́run gbé Ádámọ̀ sí, àpọ́nlé tọ́lọ́run fún Ádámọ̀, iyì tọ́lọ́run fún Ádámọ̀, ó ti parí, ó ti di ìbínú orí fún tani o, fún Ìbílísù. Wọ́n ní àti ibẹ̀ ni ó ti di bí pé kèéta ti ń ṣe kí ni o, ó ti wáyé, ló fi di ohun tí kèéta ń di àmódi fún gbogbo ọmọlẹ́yìn àṣetọ́ọ̀nù.
وهي أنه إذا أنعم الله على أحد بنعمة.
Jàmá, pàápàá jùlọ ohun tá à ń pè ní kèéta, bá a bá ní kí ní ń jẹ́ kèéta, òun náà ní gbogbo ohun tí bá ti ń jẹ́ oore tí Ọlọ́run bá ṣe fún ọmọ làkejì wa.
فإن أردت زوالها.
Jàmá, oore èyí yòówù oore tọ́lọ́run bá ṣe fọ́mọ ìyá rẹ̀, ó ṣe ń ṣe bíbí nínú bíbí ọmọ ìyá ló jẹ́, àbí ọkọ lọ́lọ́run ṣe fún láàrin ọkọ àti ìyàwó, àbí bẹ́ẹ̀ kọ́ nínú ẹbí lọ́lọ́run ṣe fún ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò kan, àbí nínú jàmá, oore tọ́lọ́run bá ti ṣe, èyí yòówù oore tọ́lọ́run ṣe fọ́mọ làkejì rẹ̀ tó wá wò ó títí, oore lèyí lọ́kàn rẹ̀ lẹ́kẹ̀ẹ́ náà ni pé ah, báwo ni ó ti bàjẹ́ fún ipò ni wọ́n gbé sí, ah, báwo ni ó ti sọ̀kalẹ̀ kó lérí ipò náà.
هذا هو الحسد.
Ọ̀nà lọ́lọ́run sí fún, báwo lọ̀nà náà ó ti ṣe dàrú.
Ọlá lọ́lọ́run kó ti lọ́dọ̀, báwo lọ́lá náà ó ti ṣe bàjẹ́?
هذا هو الحسد.
Gbogbo ẹni tó bá ti ro kó bàjẹ́ fọmọ ìyá òun, ohun tá à ń pè ní kéta nìyẹn.
وإن أردت لنفسك مثلها.
Ṣùgbọ́n à ń pè kinní kan ní owú. Bá a bá rọmọ ìyá wa tọ́lọ́run gbépò fún, a mọ̀ jowú ẹ̀ pé ah, Allahu Akbar, tabarakallah, lágbájá lọ́lọ́run gbé sí minis, lágbájá lọ́lọ́run gbé sí préfet, lágbájá lọ́lọ́run gbé sí mẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe wú ẹ̀fẹ́ mi náà, Ọlọ́run ò ṣe wú ẹ̀ fàlùbáríkà sí tiẹ̀, kò ṣe fọ́ ọmọ tèmi náà.
فهذا هو الجبضة
Jàmáà, tó o bá dunnú sí oore tí Ọlọ́run fún ọmọ làkejì rẹ, tó o wá tara ẹ̀bẹ̀ Ọlọ́run lérí pé lágbájá ọmọ rẹ̀ ó fẹ́ lọ London, ó fẹ́ lọ Amẹ́ríkà, Ọlọ́run ní kó rí lọ, ní ti ń jẹun ọmọ èmi ò tí ì jẹ, Ọlọ́run fàlùbáríkà sí ti yẹ, ṣe tèmi náà fún mi, kọ́mọ tèmi náà ó yè. Òwú là ń pè yìí nì, ìhun tọ́lọ́run ṣe fún lágbájá ó wù èmi náà kọ́lọ́run ṣe fún mi, eyín kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Gbogbo èèyàn ló lè fi ọlá tọ́lọ́run ṣe fún ọmọlàkejì rẹ̀ ló lè fi béèrè lọ́dọ̀ Ọlọ́run, lágbájá fàlùbáríkà sí ti ẹ ṣe tèmi náà fún mi, òun jowú lè yìí nì. Èyí ni da.
فلا تكن حاسدا شحصا على نعمي.
Ah, ọmọ ìyá mi, àfààní má ṣe jẹ́ bẹ́ẹ̀, má ṣe jẹ́ kó jẹ́ ìwọ,
تكن حاسدا
kí má ṣe jẹ́ kó jẹ́ èmi ní máa wá pẹ́ gan, ní máa bínú oore tọ́lọ́hun ṣe fọmọ ìyá mi.
سل الإله الذي أعطاه يعطيك.
Ẹ ìwọ náà béèrè lọ́dọ̀ Ọlọ́run, tẹ́wọ́ rẹ̀ sọ́lọ́run wípé lágbájá ò lérí méjì, kó o tó ní kí mọ́kàtí ẹ̀ ó dọ́gba.
سل الإله.
Lágbájá, hey, bí ti ń kírun ní èmi náà ń kírun, lòfin ní kí òun ọ̀rọ̀ náà Sáúdí. Ọlọ́run èmi náà mo fẹ́ yarí.
سل الإله الذي أعطاه يعطيك.
Béèrè lọ́dọ̀ Ọlọ́run tó ṣe tiẹ̀ bẹ́ẹ̀, béèrè lọ́dọ̀ Ọlọ́run tó ṣe oore fóun kó ṣe fún èmi náà. Ihun tí ń jẹ́ mùsùlùmí òdodo nìyẹn.
الله.
Òun ni wípé kéèyàn ó jowú sí nǹkan rí, àbí kéèyàn ó ṣàpáǹtètè pé kí tèmi náà ó lè da. Ihun tọ́mọ mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe òun nù ni.
إن شاء الله. أما الأول.
Jàmá, ṣùgbọ́n kẹ́ẹ̀rí ìpele àkọ́kọ́ tí ń jẹ́ kéta ni.
فحرام على كل حال إلا نعمة أصابها فاجر.
Wọ́n ní kó yé mi dáadáa, kó sì yé wọn náà dájú wípé ihun tí ń jẹ́ kéta ni haramu, Kì í ṣe nǹkan tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùmí ní òdodo.
حرام.
Kírun kírun, gbàwẹ̀ gbàwẹ̀, aládùúwà, onímọ̀ọ́nì, oníṣẹ́ eré, onírìnrìn, kí wọ́n fi gbogbo ẹ̀rọ yẹn ká sọ pé ṣùgbọ́n ó ní ẹ̀tanú. Àfà àfà wà ó sì wá jẹ́ àmódi àwa àfà.
حياكم الله.
Bó ti jẹ́ àmódi àwọn olówó, tó jẹ́ àmódi àwọn onípò, tó jẹ́ àmódi àwọn ọlọ́lá, ọkàn àwọn àfà àmódi náà tún wá pọ̀ lọ́kàn gbogbo àwọn tí ń jẹ́ ìran àfà, ìran ìmámù.
الله.
Ẹ jẹ́ á fura, nítorí pé àwa náà là ń sọ ọ́, àwa náà là ń ké. Ẹ̀rí ká mọ̀ wá wò ní wò ó pé lágbájá mo kéwú jù lọ, lágbájá mo ti ń ṣayé jù lọ, ẹ wo pò tó bọ́ sí, ẹ wo oore tọ́lọ́hún ṣe fún, ẹ wo ibi tèmi gbé wà. Ẹ dákun, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
الله. أصى إلا نعمة أصابها فاجر.
Àyàfi, wọ́n fi àyàfi sí fún wa, èyí tí a mọ̀ dà níyàn ọkàn pé kó bọ́ lọ́wọ́ ẹ̀ tí ò ní jẹ́ṣẹ̀ fún wa, òun náà ni ẹni tí Ọlọ́run ọba gbépò fún, àbẹ́ ẹni tọ́lọ́run ọba gbọ́lá fún, tí wọ́n ń fi ọlá rẹ̀ tí fi ń ní ayé lára, tí ń fi ọlá rẹ̀ tí fi ń ní Ìsìlámù lára.
الله. الله.
Olówó kan ó wà nínú ààfin ẹ̀, ó wà nínú ilé rẹ̀, ó wà nínú àgbàlá tó kọ́. Ẹni wọ́n á ń sọ wípé mọ́sálásí ti wà ńbẹ̀ kó tó débẹ̀. Ó wà ní ìrun tán ń pè ní ń dà òun láàmú, ṣẹ̀rí ìkámọ̀ tán ń gbé ní ń ní òun lára. Báwo ni mọ́sálásí ni ó ti ṣe kó ń bẹ̀? Ilé tòun tóun kọ́ yìí, ibẹ̀ náà àdúgbò náà lòun fẹ́ gbé, ṣùgbọ́n mọ́sálásí ni gbọ́dọ̀ kó ń bẹ̀. Jàmọ́, ìwé eléyìí ni kí lẹ fẹ́ ká ṣe fún? Ìwà àdúrà wo lẹ fẹ́ ká bẹ Ọlọ́run sí? Ẹni Ọlọ́run bá gbépò fún, Ọlọ́run gbéjọba fún, Wọ́n ń fi eré èèyàn, ń fi ń ṣe àga ìjókòó, ń fẹ̀jẹ̀ èèyàn, ń fi ń mumi, wọ́n ń fi àwọn ẹsẹ̀ èèyàn ń fi ń ṣe clôture. Ẹni Ọlọ́run bá gbépò fún àbó gbọ́lá fún, tí wọ́n ń fọlá náà tí fi ń ṣe, tí fi ń balẹ̀ jẹ́, tí fi ń ní ayé lára, tí fi ń fa okùn Ìsìlámù sílẹ̀, bá a bá ní èrò ọkàn pé eléyìí kò ṣubú.
يستعين بها على الشر والفساد. فلا يضرك محبتك لزوالها.
Jàmáà, kò bàjẹ́ nígbà tá a bá ń sọ fọ́lọ́run pé lágbájá ìwọ ló gbé fún, wo ohun tí fi ń ṣe, báwo ló ti fẹ́ sọ̀rọ̀ ẹgbà ká bá bẹ Ọlọ́run lé lórí, lẹ́ni tí ń ba ayé jẹ́, lẹ́ni tí ń ba Ìsìlámù jẹ́, lẹ́ni tí ń ba tàwọn ọmọ ẹ̀dá ẹgbẹ́ jẹ́, eléyìí ni ò bàjẹ́ nítorí pé kí ni èrò wa.
ما أحببت زوالها إلا من أجل فجوره وفساده.
Yá gbèrò kó bàjẹ́ fún nítorí nǹkan kan tó kọjá wípé ń ní ayé lára, ń ní Ìsìlámù lára, kò fẹ́ dàgbàsókè àwọn mùmíní òdodo, nítorí ẹ̀ la fi ń gbèrò pé báwo ni ó ti ṣe wálẹ̀.
Allah.
Èyàn ọ̀nà ọ̀tọ̀ lèyí ni.
دواعي الحسد وأسبابه.
Jàmáà, kí wá ní sábàbí ihun tí ń fa kéta?
Allah.
Kí ni ń fa ìlara? Kí ni máa ń sún wa títí débi tá a máa ṣe kéta ara wa, àti kí làwọn okùnfà rẹ̀?
أحدها العداوة والبغضاء سواء كان عدوانا أو بسبب إيذاء.
Jàmáà, àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé bí ọ̀tá bá ti ṣẹ́ láàrin wa, wípé ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀, kéta bẹ̀rẹ̀ láti bẹ̀.
Láti bẹ́ẹ̀.
Nítorí wípé ẹni tẹ́ ẹ jọ wà pọ̀ lánàá tí ń lo mọ́tò, nígbà tó bá do ní kéta tí àṣepọ̀ sí láàrin ara wa mọ́, bí kó bàjẹ́ fún ni ó mọ̀ ṣe wá. Ọkọ pẹ̀lú ìyàwó tí wọ́n wà dáadáa, tí ìyàwó sọ pé mi ì ṣe mọ́, ń lọ lọ́kọ mi, gbogbo ìgbà tí ọkọ bá ń rí ìyàwó rẹ̀, ọkàn rẹ̀ náà ni wípé kó bàjẹ́ fún, kó má dáa fún.
Allah.
Ẹni láàrin bàbá àtọmọ lọmọ di ọlá ní wọ́n hùwà kàràbà ní fún wa. Jàmọ́, àkọ́kọ́ ohun tí ń fà náà ni wípé èdè ò bá ti yédè mọ́, kìí ta bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ tí kò bá ti ṣe wípé ti èdè òyédè, ó tún lè wá jẹ́ ti bàájẹ́. Ẹni tá a bá ń ní lọ́kàn pé àní ìbá ti ẹ̀jẹ̀ sẹ̀, àwọn àfáà ọba sọ̀rọ̀ ni wọ́n ní ń sàsí ni. Ẹ̀rí lóríṣiríṣi àwọn nǹkan tó ṣe wípé a máa gbàlérò ń pé lágbájá kó bàjẹ́ fún. Èdè ò bá ti yédè mọ́, yóò di wípé afẹ́ bà ti ara wa jẹ́. Tàbí bẹ́ẹ̀ kọ́, ọ̀tá kò sí láàrin wa, ṣùgbọ́n àníyàn wa ni wípé a fẹ́ bà jẹ́, ohun tó da kó má da mọ́. Àwa fẹ́ du sí àárín, a fẹ́ du ọ̀vọ̀ràn mọ́ Ọlọ́run lọ́wọ́ lérí ohun tí Ọlọ́run tó. Àwa fẹ́ sọ wípé àwa ò fẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, àwa fẹ́ bà jẹ́. Ibi tí kèéta ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ǹjẹ́ ó dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ náà, pé ohun tí ń jẹ́ kèéta àìsàn ni.
Àìsàn ni.
Tó sì wá já ìsàn tí ń jà láàrin àwa mùsùlùmí, pàtàkì jùlọ ìran Yorùbá. Ǹjẹ́ àtèmi àtiwọ́, kèéta Olúwa mi ò fẹ́ má má ṣe. Àní kẹ́ni má ní Olúwa mi ò fẹ́ má má. Gbogbo oníkèéta wọn ralẹ̀ wọ́n sì ń kọ́lé. Àtúbọ̀tán oníkèéta ò lè dá, ẹ lọ sinmi. Kèéta Olúwa mi ò fẹ́ ká má má ṣe ìlara. Olúwa mi ò fẹ́ ká má má ṣe. Gbogbo ní ìlara wọn ralẹ̀ wọ́n sì ń kọ́lé. Àtúbọ̀tán wọn kò lè dá, ká lọ sinmi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أيا حاسدا لي على نعمتي، أتدري على من أسأت الأدب؟ أسأت إلى الله في فعله، لأنك لم ترض لي ما وهب.
Allah.
فأغزاك ربي بأن زادني وسد عليك وجوه الطلب.
Àyà hasida li ala ni'mati.
على نعمتي.
Atadiri ala man asata al-adab.
أدب.
Asata ala Allahi fi hukmihi.
في حكمه.
Li'annaka lam tarda lima Wahab.
ألا أسأت إلى الله في حكمه لأنك لم ترض لي ما وهب.
Nínú àwọn akí Ọlọ́run lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ náà láyìn Ọlọ́run, agbógo fún Ọlọ́run, títóbi rẹ̀, kàyàkàyà rẹ̀.
الله أكبر.
Ọlọ́run kábíyèsí nínú ọlá rẹ̀. Gbogbo etí tí ń gbọ́ wa, etí náà ò ní di.
آمين.
Gbogbo ojú tí ń wò wá, ojú náà ò ní fọ́.
آمين يا
Àwa náà tá à ń wí, a ní tẹnugbó lọ bí ọwọ́.
آمين.
Àtàwa àtẹ̀yìn, Ọlọ́run ó ṣamọ̀nà wa lórí ohun tó fẹ́, yóò sì wá kọ́dí wa kúrò níbi ohun tí ó fẹ́, ká bàa lè wà nínú ẹni tí ó jèrè ayé àti kọ̀kọ̀ sáré àti gbangba kìyàmọ̀.
آمين.
Ibi tá à ń sọ̀rọ̀ lọ fúnra wa, òun náà ni àwọn kí ni ń fa ìlara, kí ni ń fa kẹ́ni mọ́nì, kí ni ń fa kèéta. Àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé bá a bá ti dùn tẹ́lẹ̀, bá a bá dùn mọ́, ìlara ó bẹ̀rẹ̀ láti bẹ̀, nítorí pé kẹ̀kẹ́ tajọ́ fi ń jáde tẹ́lẹ̀, òun ni ìtúlẹ̀gùn mọ́ yẹn. Bí kí kẹ̀kẹ́ náà ó sọnù lọ́wọ́ ẹ̀ ni ó máa ṣe mí, bí kò ṣàṣìdán pẹ̀lú ẹ̀ ni ó máa ṣe mí. Gbogbo ìgbà tó bá sì ti wà lérí ọwọ́ bẹ́ẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ń kéèta rẹ ni, torí pé ohun tọ́lọ́run ṣe fún ẹ, bí n pé kó bàjẹ́ fún ẹ. Gbogbo ẹni tó bá ti mú bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ kéèta. Àbí bẹ́ẹ̀ kọ́, kó wá jẹ́ wípé kò sí ọ̀tá láàrin ara wa, kò sọ́tá, kò sọ́tá, ṣùgbọ́n tí n bá ti rí ẹnu mọ́ bí mi ni, àwọn kan wà yóò ní vraiment tẹ́tí ọ̀tẹ̀ yìí plẹ̀ mi, torí pé tó bá ti múra báyìí, yóò mọ gan pa, yóò mọ gẹnsẹ̀ ẹ̀rí, àwọn aṣọ ńláńlá náà ni yóò mọ wọ̀. Àà, kèéta ti bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n ní èmi àti rẹ ká gbìyànjú bí ó ti ṣe ní wáyé láàrin wa.
ثانيها أن ينال أحد منصبا عاليا يرتفع عليه به.
Ẹlẹ́kejì, òun náà ni pé àjọ wà pọ̀, àjọṣe kékeré ni, àbí àjọ kàwé ni, àbí àjọ kéwú ni, àbí àjọ kọ́ṣẹ́ ni. Gbàlẹ́kẹ̀ náà tí mo rí wípé Ọlọ́run dá lọ́lá, Ọlọ́run gbé sípò kan àìlérò tá a mọ̀ tẹ́lẹ̀ pé ó lè dépò náà. Jàmá, nígbà tó wá dépò náà tán, yartafi'u alayhi
bihi.
Ó wá ń fi ipò ní fi ṣe fáàrí.
Wa huwa la yatahammalu.
Jàmá, níbi ìmá ṣe fáàrí pẹ̀lú pò tọ́lọ́run gbé sí àbẹ́ ọlá tọ́lọ́run da, ara mi ò gbá mọ́. Ẹni òun náà ń wò mí ní wò pé ẹ̀yìn tó sí ní kàtẹ́górí àwọn eléyìí mọ́. Àwọn kan wà bẹ́ẹ̀ tọ́lọ́run ṣe bẹ́ẹ̀, nígbà tán bá dépò, Wọ́n máa wo àwọn tán jọ ṣe kékeré àbáwọn tán jọ ṣe kíláàsì, wọ́n máa wò wọ́n ní wọn pé mi ò sí ní kàtògórí àwọn eléyìí mọ́. Àbí màtọ́lọ́run bá dá wọn lọ́lá, tán ráwọn ẹgbẹ́ wọn tán ń fẹsẹ̀ rìn, àbí wọ́n ń gun kẹ̀kẹ́ àfẹ̀jẹ̀wà, wọ́n mọ̀ wọ́n pé mi ò tí sí nípò àwọn eléyìí mọ́. Fáàrí ó wà bẹ̀rẹ̀ níbi fáàrí nì lọ́kàn tìyẹ, yóò mú wá rò níwọ̀n pé akọ ẹ̀ pọ̀.
فيحسده ويريد زوال ذلك عنه.
Ẹ yóò wá dibi wípé àmúmára ò sí mọ́, ìgbàfọ́lọ́hun ò sí mọ́. Ẹ̀rí yóò mọ wá kèéta rẹ̀, èrò ẹ̀ náà ni wípé bí ó ti ṣe bàjẹ́ fún.
ثالثها أن يكون من طبيعة استخدام غيره.
Jama, ìpele ẹlẹ́kẹ̀ẹ́ta tá a tún lè tó tún mọ́ ń bí kẹ́ni mọ́ni wá, òun náà ni ayakuna.
من طبيعته.
Àwọn nǹkan wà tó ṣe wípé àbùdá wọn náà ni wípé kán máa lo èèyàn àbí kán máa lo ẹgbẹ́ wọn bí ọmọ ọ̀dọ̀. Ẹni tẹ́ ẹ jọ wà pọ̀ tí ò tí ì da fún, ó wàá gbà gẹ́gẹ́ bí ṣòfẹ́ àbí ó gbà gẹ́gẹ́ bí gàdíẹ̀n àbúbákẹ́, ó wọ́n mọ wá lò bí a ti ń lora wa nílùú ìlú Benin wa yìí, bá a ti ń lora wa, gbogbo àwọn ọmọ wa tí wọ́n láwọn kọ́ṣẹ́, tá láwọn ò rí iṣẹ́, tí wọ́n bá jìyà jìyà lórí iṣẹ́ kan, owó oṣù tán fẹ́ fún wọn pẹ̀lú lílò tán fẹ́ lò wọ́n, ẹni pé kò jọra wọn. Ẹni àbí bẹ́ẹ̀ kọ́, ọmọ ẹ̀gbọ́n ni àbọ̀ ọmọ àbúrò ni ẹ̀ tá a wá gbà sọ́dọ̀ tá a wá ń lò ìlò ìmọ̀ lo èèyàn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, ó wà nínú àdámọ̀ ẹlòmíì. Nígbà tí Ọlọ́run bá wá ṣe oore ìyanu kan fún ẹni tó mọ̀ pé ó ń bẹ lábẹ́ rẹ̀, àbí ìwọ àfà ọmọ kéwú rẹ̀, àbí ìwọ oníwàásí ajánásì rẹ̀, àbí ìwọ ọ̀gá ọmọ ẹ̀ṣọ́fẹ́ rẹ̀, nígbà tọ́lọ́run bá ṣe oore kan fún ní oore tó ṣe wípé ò lérò ẹ̀ tẹ́lẹ̀, wá wọn pé owó pẹ̀lú oore voyage tọ́lọ́run yọ fún ajánásì mi yìí, ẹ àfa wà lè torí Saudi yìí, tó bá lọ kò ní jánásì fún mi mọ́, yóò máa bí ẹ nínú dàbí pé kó bàjẹ́, bí pé kí voyage náà mọ́ bọ́ sí, bí pé ipò tán gbé fún náà kó mọ́ ṣe ń ṣe, nítorí pé kí ni kò lè mọ́ rí lò.
فيريد زوال النعمة عمن يرغب استخدامهم.
Tó bá bàjẹ́ fún, yóò padà mọ́ wúlò fún ẹ. Tó bá bàjẹ́ fún, yóò padà mọ́ jẹun tó mọ́ ẹ́ tó mọ́ lò bí ọmọ. La ilaha illallah. Eléyìí náà a máa fa ẹ̀gàn, a máa fa kẹ́ni mọ́nì.
رابعها التعجب، كما حكى الله عن أعداء الرسل أنهم قالوا ما أنتم إلا بشر مثلنا.
Ẹ̀kẹrin bẹ́ẹ̀. Jàmá, ẹlẹ́kẹ̀rin tá a lè ka nínú ohun tí wọ́n ń fa kẹ́ni mọ́nì, tí wọ́n ń fa kéta, òun náà ni èèmà, nǹkan òjijì, ọlá òjijì, ipò òjijì. Ẹ̀rí ní ohun tá a lérò tẹ́lẹ̀ kó wá dé sọ́dọ̀ ẹni tá a lérò ń pé nǹkan lè dé sí, ẹni tá a bá lérò pò sí tán gbé sípò, àbí ẹni tá a lérò wọ́n fẹ́ fọmí bírò, wọ́n fẹ́ fọmí kọ̀míté, wọ́n fẹ́ fọmí kinní kan, láwọn ní lágbájá ní ó jẹ president, wọ́n á wò ní wọn pé lágbájá president fẹ́ mi. Ẹ̀rí ó mọ̀ wá wò pé ó jìnnà sí mi, òun ni ó máa pàṣẹ mi fún mi, ni ó máa darí mi. Wọ́n á fi ẹ́ jẹ secrétaire, àbí wọ́n fi ẹ́ jẹ organisateur, àbí wọ́n fi ẹ́ jẹ nǹkan kan lẹ́ni tó ṣe pé president ó máa gbé àṣẹ kalẹ̀ tó o sì gbọ́dọ̀ máa tẹ̀lé àṣẹ náà. Jàmọ́, láti ibẹ̀ ni ó máa wò ní wọn pé ta ni, bí kò bàjẹ́ fún ni, bí kò di ẹni lẹ́ńlẹ̀ ni, kó bá lè ṣe kí ni o, kó bá lè mọ ohun tí òun rò pé ó fẹ́ jẹ́ fún ẹ, kó bá lè mọ rí kinní náà jẹ́, gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ fáwọn ànábì Ọlọ́run.
عن أعداء الرسل أنهم قالوا ما أنتم إلا بشر مثلنا.
Jàmọ́, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sáwọn ànábì Ọlọ́run, àwọn ọ̀tá, àwọn tí ń bínú àwọn ànábì Ọlọ́run, nígbà tán gbọ́ pé lágbájá dànábì wọn ni.
قالوا ما أنتم.
Ma antum illa basharun mithlana.
Kí lẹ̀yin? Ẹ̀yin pera yín lójíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin pera yín lánàá bí kí lẹ̀yin ṣe bí ọyẹ́bá ọmọ ìyá Latifu ni, ṣe bí ọmọ ajá Sàlìmọ́ ni, ẹ̀rí tí wọ́n bí lójú wa náà. Àwọn ọ̀tá wọ́n ń sọ fáwọn ànábì wípé ṣé bí abara bí bàbá ti bí mi, bí ìyá ti bí mi ni wọ́n bí wọn náà, ìwọ́n àpẹẹrẹ lánàbì fẹ́mi.
Anu'minu li basharayni mithlina.
Àwọn ọmọ ẹlẹ́yìn Musa wọ́n ń sọ, wọ́n ní ṣé àwọn Musa pẹ̀lú Haruna, àwọn méjèèjì ni làwa wà tẹ̀lé, làwa wà gbà fún.
Anu'minu li basharayni mithlina.
Àwọn ẹ̀dá bí àwa náà, àwọn abara bí àwa náà làwa wà ṣe kí ni náà pera wọn lánàá bí Ọlọ́run, làwa wà gbà fún wọn.
Wa qawmuhuma lana abidun.
Tó sì jẹ́ pé àwọn méjèèjì tá a wí yìí, àwọn ẹbí wọn, àwọn bàtàn wọn, gbogbo àwọn èèyàn wọn ni wọ́n ń bẹ lábẹ́ wa. Wọ́n ń bẹ lábẹ́ wa, tá à ń gàrí wọn, tá à ń fún wọn jẹ, tá à ń fún wọn mu. Làwọn eléyìí ni ó mọ̀ wá pera wọn ní ànábì Ọlọ́run fáwa. Kò ní jẹ́ bí, kò ní jẹ́ bí, kò ní jẹ́ etí mi, kò ní jójú mi. Allahu Akbar.
Ab'atha Allahu basharan rasula.
Bọ́lọ́hun ó bá tẹ̀ wá sọ pé òun gbé èèyàn dìde lójíṣẹ́, ṣé abara bí èmi náà ní wàá gbé dìde, kò gbá ànábì dìde. Ẹ̀rí gbogbo àwọn kíní ní kíní jẹ́ bẹ́ẹ̀ kéta ni, kò jẹ́ mi, ó ṣe lè jẹ́wọ́, a nígbà fún ẹ.
Khamisan.
Mashallah.
Hubbu ri'asati wa talabul jahi li nafsihi.
Èyí tí a máa kà fi ṣe karùn-ún tó lè máa bí yìí lára, tó lè bí kéta, òun náà ni wípé Ọlọ́run dá àwọn kan ní dídá pé ipò náà náà máa ń lé, ọ̀gá náà náà máa ń lé. Gbogbo ibi tẹ́ ẹ bá rí wọn, bíi kánsà ti wà níwájú, kánsà ti wà níwájú, kánsà ti jọba, kánsà ti jọba. Gbogbo ẹni tó bá ti ní àkólé kan wípé mo nífẹ̀ẹ́ sí oyè.
Kalladhi yakuna diman nadhiri fi fanni minal funun.
Wọ́n ní bẹ́ẹ̀ tó bá ti di bí pé ipò náà ni ó máa lé, aṣáájú náà ni ó máa jẹ́, ọlọ́lá náà ni ó máa fẹ́ kóhun jẹ́, Jàmá, oyè náà ni ó fẹ́ jẹ, ọba náà ni ó fẹ́ jẹ.
Aw naw'in wasultani.
Wọ́n ní níwọ̀ àwọn eléènì, nígbà tí wọ́n bá ti wà nípò kan tán, ríra wọn ní olóyè, wọ́n ríra wọn lọ́gàá, ó ṣe ń ṣe kó jẹ́nu ẹbí, ó ṣe ń ṣe kó jẹ́nu ìjọ, ó ṣe ń ṣe kó jẹ́ nínú ìlú, ó ṣe ń ṣe kó jẹ́ àwùjọ kan ni wọ́n ti ń bá ipò bọ̀ náà, ti ń bóyè bọ̀ náà, wọ́n á ń gbúròó.
Fa idha sami'a binazir lahu walau ba'idan anhu sa'ahu dhalika wa ahabba halakahu.
Jàmá, wọ́n mọ̀ wá gbúròó pé lágbájá náà, ẹ̀rí òun náà tún jẹ́ ọ̀gá, lágbájá náà òun náà ní ọlá níbì kan, àbí lágbájá náà nípò níbì kan, pàtàkì jùlọ ìran àwọn onímímọ̀.
Allah.
Ẹ̀rí àwọn sábà máa ń pe gbólóhùn kan pé lágbájá ní fọ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. Tán bá rí wípé òun lòun wà níta láyé ń gbọ́hun, òun lòun ń sọ̀rọ̀ láyé ń fẹ́, òun lòun ń sọ̀rọ̀ náà ń gba tòun. Tó bá tún wá gbúròó pé ẹlòmíì ó wà níbì kan, ó lè ṣe ń ṣe kó jẹ́ Àjàṣẹ́, tó bá gbúròó pé èèyàn kan wà ní Kútọ́nù tóun náà tún ń pariwo, tí wọ́n tún ń gba tiẹ̀, tóun náà tó ní mímọ̀, àbóun náà nípò, àbóun náà lọ́lá, yóò bẹ̀rẹ̀ sí ń dìbínú fún pé òkìkí lábóyá ti tún fẹ́ ju tèmi lọ.
Allah.
Láti bẹ̀ẹ̀ ní kéta ó bẹ̀rẹ̀. Ẹ̀rí, ẹ jẹ́ kí arára wa létí ti Sùlẹ́mánà níjọ́ kìíní àná, nígbà tí Sùlẹ́mánà ń jẹ́ ọba, tí ń jẹ́ ọlá, wọ́n sí nílùú ìlú kan náà pẹ̀lú Balikisu. Nígbà tí Húdúhúdà sọ fún wípé ìní wàjáde tún múra àtàntà mùlíkùhùn.
Inni wajadtu imra'atan tamlikuhum wa utiyat min kulli shay'in wa laha arshun 'azim.
Ibi tá a fẹ́ lòjù náà ni pé Sùlẹ́mánà ń sọ Fún àwọn àlìjànú pé zehabi kìtàbí haza fálíkìhì ilayhim.
اذهب بكتابي هذا فألقه إليهم ثم تول عنهم فانظر ماذا يرجعون.
Àpèjúwe nìyẹn. Suleimana ń jẹ́ ọlá, ó jẹ́ ọba nínú ìlú tiẹ̀, ó wá gbúròó pé Balikisu náà ń jẹ́ ọba nínú ìlú kan. Balikisu ń pàṣẹ, ó ní ọlá, ó ní kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ ṣe kí ni o, báwo ní ti ṣe gbà tí ó bọ́ sábẹ́ mi? Ẹni ihun tí wọ́n ṣe gbogbo àwọn onípò nìyẹn. Ẹnìkan nípò típò ẹ fẹ́ dọ́gba pẹ̀lú tiẹ̀, báwo ní ti ṣe gbà tí ó bọ́ sábẹ́ mi? Ẹnìkan nímọ̀, ìmọ̀ ẹ fẹ́ dọ́gba àbúfẹ́ ju tiẹ̀, báwo ní ṣe gbà tí ó bọ́ sábẹ́ mi? Ẹnìkan jẹ́ ṣéwù, báwo ní ṣe gbà tí ó di lẹ́ńlẹ̀? Ẹnìkan di ọlá. Gbogbo àwọn tó bá ti jẹ́ lọ́ba lọ́ba, àwọn lóyè lóyè, àwọn lọ́lá lọ́lá, kèéta ń sábà máa ń wà nínú ìṣesí wọn pé ẹnìkan ò ní tó mi dépò tẹ́nìkan ó jù mí lọ, láti ibẹ̀ ẹnì kèéta bẹ̀rẹ̀.
الله. زوال نعمته أو سلطانه.
Gbogbo àwọn kinní wọ̀nyí òun ní ń fa sábàbí tí ó fi ń jẹ́ àìsàn lára ẹnì kọ̀ọ̀kan wa. Báwo la ti ṣe fẹ́ wá ṣe tá a fi mérí bọ́ níbẹ̀ tí àmódìní kò fi ní jọba lára wa, tá a fi lálàáfíà nípa kèéta?
في العلاج المذيل للحسد. وهذا من جانبين.
Wọ́n ní ọ̀nà méjì ló pín sí. Ẹ jẹ́ á máa farabalẹ̀ ká máa gbọ́, ká sì máa fetí dè. Àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé
من جانب الحاسد، فينبغي له أن يعلم أن من لوازم صحة إيمانه بالله هو الرضا بالقضاء، وأنه بحسده لأحد من عباده.
wàhúwà Jama, àtẹ̀mí àtiwọ́ náà tá a jọ ń gbọ́hùn ara wa ní dédé àsìkò tá a wà yìí, ẹ jẹ́ á fúnra wa níwòsàn tí ó fi jẹ́ kí èmi àti ẹ ká mọ̀ wípé ìlara, kèéta, kẹ́nimọ́nì kò lè lékún kankan lára wa, kò sì lè ba iṣẹ́ Ọlọ́run ọba tó ṣe jẹ́. Òun náà ni wípé kí èmi lọ́ mọ̀ àmọ̀dájú, kí wọ́n náà lọ́ mọ̀ kó lọ́ dé àdìọ́kàn wípé
من لوازم صحة إيمانه بالله
ihun tí ó jẹ́ kí ìmánì tèmi kó rinlẹ̀ ṣinṣin lọ́dọ̀ Ọlọ́run, ihun tí ó jẹ́ kí ìgbàgbọ́ tìyẹ náà kó gbélékè, kó níyì, kó lọ́lá lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni kí o gba iṣẹ́ Ọlọ́run ọba tó bá ṣe fẹ́nìkan.
هو الرضا. بالقضاء.
Iṣẹ́ Ọlọ́run ọba tó bá ṣe, kádàrá Ọlọ́run ọba tó bá kọ, èbùbù Ọlọ́run ọba, ìpèsè Ọlọ́run ọba tó pín fẹ́nìkan, ìbáà jẹ́ ìyàwó rẹ ló pín fún ìyàwó, ìbáà jọkọ rẹ ló pín fún bàbá, ìbáà jọmọ rẹ ló pín fún, ìbáà jọmọ ẹ̀gbọ́n rẹ, ìbáà jọmọ àbúrò rẹ, ìbáà jẹ́ ọ̀rẹ́ rẹ, ìbáà jẹ́ inú jàmọ́, ìbáà jẹ́ alájọṣe, gbogbo ẹni tí Ọlọ́run bá ti pín nǹkan kan fún, mọ̀ pé Ọlọ́run ló pín fún.
وأنه بحسده لأحد من عباده
La yakuna radiya.
لا يكون راضيا بقضائه، بل يكون ساخطا لحكمه وقضائه.
Ìmọ̀ wa bínú sí oore tí Ọlọ́run ṣe fọmọlàkejì rẹ. Wọ́n ní lọ́ màmá dájú wípé òun kọ́ ló ń bínú sí o.
Allah.
Ọlọ́run ọba ọlá tí ń pín, òun náà ló ń bínú sí. Ọlọ́run ọba tó tó fún, òun náà ló ń kéta, òun ló ń pẹ̀gàn fún. Àfáà mi sọ pé àyà hasídàlì ala ni'mati atadiri ala man asatala adab.
أيا ألا أيا حاسدا لي على نعمتي، أتدري على من أسأت الأدب؟ أسأت إلى الله في حكمه، لأنك لم ترض ما لي ما وهب.
Ewu tó wá wà ń bẹ̀, ewu tó wà nú ẹ̀ fún ẹ, òun náà ni wípé ìmọ̀ bínú ọmọlàkejì rẹ kò ní kí oore tọ́lọ́hun ṣe fún kó padà di tiẹ̀.
Allah.
Ìmọ̀ pẹ̀gàn ọmọlàkejì rẹ kò ní kí ọlá tọ́lọ́hun ṣe fún kó wá sọ́dọ̀ rẹ. Èyí tó tún wá jẹ́ èyí tó burú ń bẹ̀ náà ni wípé bó o bá ti ń kéta ẹni tọ́lọ́hun ṣoore fún, ó sì máa fi kéta ní fi hánà ọ̀nà tó fẹ́ là fún wọn náà. Ó máa fi kéta ní fi hánà oore tí ń bẹ fún wọn náà.
فأرضاك ربي بأن زادني وسد عليك وجوه الطلب.
Gbogbo oníkéta láyé. Ọ̀pọ̀ nínú òbí ni wọ́n ti fi kéta kẹ́ni mọ́nì, wọ́n ti fi bàtà àwọn ọmọ wọn jẹ́.
Allah.
Nítorí wípé nígbà tí ọmọ ọlọ́mọ tó yè lágbájá bá báàkì, ọmọ lágbájá gba báàkì, ṣé bá jọ bí wọn ni? Tí máa wo ọmọ mi tó fẹ́ foṣù fi jù ú lọ, ìbànújẹ́ pé ọmọ lágbájá gba báàkì kò ní jẹ́ kí tiẹ̀ ó gbà.
Allah.
Ìbànújẹ́ pé lágbájá ti ń jẹun ọmọ tó wá ń fẹ́ kọ́mọ náà ó kú àbí kó bí ẹ̀ ó kú, kò ní jẹ́ kí ìwọ náà róúnjẹ ọmọ jẹ.
وسد عليك وجوه الطلب.
Gbogbo ẹni tí bá ti ṣe kéta láyé, wọn yìí láfọrí, wọn yìí jẹ́yàn. Ìhun tó burú nínú kéta ṣíṣe, òun ni kí èmi àti rẹ ká lọ mọ̀ wípé ń máa ń dínà oore fún gbogbo ẹni tí bá ń ṣe é.
Allah. منازعا له في قسمته التي قسمها لعباده من جهة ثانية.
Ẹ̀hẹ́n, ẹlẹ́kejì.
فعلى الحاسد أن يعلم أنه إذا غش مؤمنا لأجل الحسد خرج من صفة المؤمنين الذين يحبون لإخوانهم.
Èyí tó wá sì kejì, òun náà ni wípé gbogbo wọ mùmíní òdodo tó wá ń kéta ihun tọ́lọ́hun ṣe fún ọmọ ìyá rẹ nínú Islam, máa mọ̀ wí lẹ́sẹ̀kẹsẹ̀ wípé a kà ẹ́ kún irinṣẹ́ àṣetán, nítorí wípé Ṣètánì àti ọmọlẹ́yìn Ṣètánì tí ń jẹ́ gèfèrí, àwọn ni wọ́n máa kéta ohun tí ń ṣe mùmíní, ohun tọ́lọ́hun ṣe lóore fún mùmíní òdodo.
Allah.
Nígbà tí ìwọ bá ti wá ń kéta ohun tọ́lọ́hun ṣe fọ́mọ ìyá rẹ, ìwọ wà nú àwọn tí ń hànà, tí ò fẹ́ kí oore ó ṣẹlẹ̀ sí múmìnì tí ń jẹ́ ọmọ ìyá rẹ.
Allah.
Látara bẹ́ẹ̀ ni ó di ọmọlẹ́yìn àṣetán, tá a máa padà san ẹlẹ́san burúkú lẹ́sàn Ṣètánì àtàwọn gèfèrí tí wọn ò fẹ́ kí àwọn mùmìnì ó jẹ́ èèyàn.
Allah.
Ẹ̀rí, ó ti di ọmọ ìyá wọn nù.
وشارك إبليس وجميع الكافرين في محبتهم الشر للمؤمنين. ومن جهة ثالثة يجب عليه أن يتذكر عقاب الله العظيم.
Èyí tí a tún fi wá ṣe ìpele kan tó tún dì mọ́wọ́ dáadáa tí ń jẹ́ lẹ́kẹ̀ẹ́ta, òun náà ni wípé ìyà Ọlọ́run tí ó nípọn tó lẹ́ta tó léèrò yóò máa bẹ fún gbogbo ẹni tí bá ń kéta mùmíní, tí ń kéta ọmọ ìyá rẹ̀, ìbá jẹ́ ọmọ ìyá bíbí, ìbá jẹ́ ọmọ ìyá nínú Ìsìláàmù, wípé yóò jìyà jẹ̀ǹjẹ̀ tán lálìkìyàmà tó mú ẹ̀ náà dání fi kún.
قال رسول الله صلى الله عليه وسلم.
Láṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu, Ọlọ́run kó ṣèkẹ́ àti gẹ̀ fún ìfín sọ fẹ́mi àti rẹ wípé
إياكم إياكم والحسد.
Ó dọ̀wọ́ yín, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún kéta.
فإن الحسد يأكل الحسنات.
Sórí kẹ́ni mọ́nì ká mọ kéta, ká mọ bínú èèyàn, wọ́n ní yóò máa jẹ iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe. Bó bá ń kírun tó ń ṣe kéta, kéta ó máa jẹ irun rẹ. Ẹ̀rí, bó o bá ń gbàwẹ̀ tó ń ṣe kéta, kéta ó máa jàwẹ̀ rẹ. Bó o jó ní sàrà tó ń ṣe kéta, kéta ó máa jẹ gẹ́gẹ́ bí
كما تأكل النار الحطب.
Gẹ́gẹ́ bí iná tí ń jẹgi.
Allah.
Ṣe mọ̀ bá a bá fi igi fi dáná, bí iná bá ń jò, igi ó sì máa jẹ, igi ó sì máa tán. Bẹ́ẹ̀ náà ni tó bá ti ń ṣe kéta, gbogbo iṣẹ́ olóore tó ń ṣe, náfìlà tó ń yàn, ìdìde lóru rẹ, ṣe ìkó ẹbí pọ̀, ìso ẹbí pọ̀, ìmọ̀ ṣàtúnṣe, ìmọ̀ lọ, ìmọ̀ tí ó kan tìyẹ́ ń balẹ̀ ń pé oníṣẹ́ rere ni mí, kéta tó ń ṣe yóò sì máa jẹṣẹ́ rere rẹ débi pé yóò àjẹṣẹ́ rere rẹ tán, wàá bá rẹ ní òfo.
ومن جهة رابع يجب عليه أن يرسم نفسه ويرثي لها من آثار الحسد.
Náà ó wá dọwọ́ mi, ó dọwọ́ rẹ̀ náà. Ìpele ẹlẹ́kẹrin náà ni wípé ká dáàbò bo ẹ̀mí wa, ká sọ lọ́jọ̀jọ̀ ẹ̀mí wa níbi àwọn oró tí kèéta yóò mọ bí sínú ẹ̀mí. Ṣẹ́rí gbogbo ẹni tí bá ti ń kéta èèyàn kò gbádùn ara ẹ̀, tàn sí òun mọ̀ dìde fún ní hypertension àbẹ́ọ̀lẹ́ ń pè é.
Hypertension.
Ẹ̀ yóò mọ̀ dìde fún ní gbogbo ìgbà tó bá ti rí ẹni tó ń kéta rẹ̀ wípé oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò bọ́, bóore náà bá ti bọ́, yóò mọ̀ dà yín láka ìrú, ò ní lè sùn dáadáa, ẹ̀jẹ̀ rẹ̀ ó mọ̀ gbóná. Tó bá ti rí tó bá da fún ní ó mọ̀ bíyẹ. Tó bá rí pé ó tún dìde lénìí, ó tún ra mọ́tò, ó dìde lénìí, ó tún kọ́lé, ò ní gbádùn. Ibi àìlálàáfíà rẹ̀ ó lè jẹ́ pé òun ni ó pa ẹ́, nítorí pé gbogbo oníkéta kéta ní ń pa wọ́n.
Pẹ́. Allah.
Ọlọ́run àtèmi àtìrẹ, ó dọwọ́ wa wípé ká gbìyànjú ká fi kéta sílẹ̀.
ويرثي لها من آثار الحسد من الهموم والغموم أو الكبد الذي لا يفارق قلبه.
Jàmá, kò sásìkò tá a fi débi tá a fẹ́ lọ, ṣùgbọ́n ohun tá a fẹ́ fún èmi àtìrẹ náà ni wípé kéta kò bí nǹkan rí, kò bí nǹkan kan tó jẹ́ dáadáa tó kọjá wípé àìsàn erí burúkú òun ni ó bí. Ó tún wá ra nǹkan tí ó da kalẹ̀ fáwọn ọmọ àtàwọn ọmọ ọmọ rẹ̀. Ìwọ táwọn ń kéta ń kọ́, wọ́n ní báwo ọwọ́ ló fẹ́ fi jẹ́? Wọ́n ní ohun tí wọ́n fẹ́ ṣe ni wípé ìbẹ̀rù Ọlọ́run jẹ́ kó wà lọ́kàn rẹ̀.
فبعيدة
Ẹni tí ń kéta rẹ̀, wọ́n náà ó mọ̀ pé ń kéta rẹ̀ báyìí, wọ́n má lọ, má ṣe má jọ ọ̀tá ẹ̀, má fà á mọ́ra, kó sì má ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ànábì ní máa níṣọ́ Ọlọ́run, tó bá ti níṣọ́ Ọlọ́run, Ọlọ́run níṣọ́ wọ náà. Èyí tá a fi kún náà ni wípé máa tọrọ àforíjì pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run níbi ẹ̀ṣẹ̀, kí wọ́n náà sì wá sá fún gbogbo ohun tí ò da. Ọlọ́run máa ṣe kí ni o, yóò máa wà pẹ̀lú ẹ, yóò máa dáàbò bò ẹ, kò ní jẹ́ kó rí ọwọ́ ẹ kó bàjẹ́, kò ní jẹ́ kó rí ọwọ́ ẹ kó bọ́. Jẹ́ àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ọba tó ní kí wọ́n gbé tò yí kalẹ̀ ká máa gbọ́, Ọlọ́run ó jẹ́ ó wúlò fún wa. Ǹjẹ́ mùmíní mùmínàtún ẹ̀yẹ ṣe kéta, mùmíní mùmínàtún ẹ̀yẹ ṣe kéta, kéta yìí tá à ń ṣe òkùnkùn ni yóò jẹ́ fún wa lọ́jọ́ àgbèǹde ká lọ sinmi. Mùmíní mùmínàtún ẹ̀yẹ ṣe kéta, mùmíní mùmínàtún ẹ̀yẹ ṣe lára, ìlara tá a ṣe nílé ayé òkùnkùn ló jẹ́ fún wa lọ́jọ́ àjíǹde. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Subhanaka Allahumma bihamdik. نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين
والحمد لله رب العالمين.
الله